Nígbà tí àwọn ẹbí ọkọ ń bọ̀, wọ́n kó iṣu wá, wọ́n kó èso wá láti wá dáná ọmọ wa. Wọ́n kó drinks wá, omi wà ń bẹ̀, wine wà ń bẹ̀, sẹ̀mó wà ń bẹ̀, rice wà ń bẹ̀, iyọ̀ wà ń bẹ̀, epo wà ń bẹ̀, òróró wà ń bẹ̀. Owó tó fi wá dáná. Wọ́n tẹ̀ wá tilé tilé, wọ́n tẹ̀ wá tẹ̀bí tara, wọ́n tẹ̀ tí wá kó àwọn envelope ayọ̀ náà wá. Nígbà tí wọ́n bọ̀, wọ́n mú owó bàbá, wọ́n mú owó ìyá gbọ́ wá, wọ́n mú owó ìyàwó ilé wá, wọ́n mú owó ìjókòó àgbà wá, wọ́n mú owó bàbá gbọ́ wá, wọ́n mú owó ọmọ ilé wá, wọ́n mú owó lẹ́tà kíkà fọmọ tó ka lẹ́tà. Ṣẹ́rí bride price yìí, mummy, mo ti take it upon myself to always explain it. Thank God that it is written bride price, not dowry. Bride price la máa ń san nílẹ̀ Yorùbá. Ṣé wá rí owó yìí, àwọn kan máa ń sọ wọ́n ní a kì í gba owó orí, àwa máa ń gbowó orí o. Kí wọ́n fi million dollars sínú owó yìí kò tó wàhálà tẹ́ ṣe àtowó tẹ́ ná lórí ọmọ yín. So mo bẹ̀ yín, ẹ̀yin lẹ́ láṣẹ lórí ọmọ yín o. Tẹ́ bá fẹ́ dá padà, ẹ lè dá padà. Mi ò ní kẹ́ má dá padà, ṣùgbọ́n mo kàn ń jẹ́ kó yé yín ni wípé Bíbélì fọwọ́ sí owó orí gbígbà. Nílẹ̀ Yorùbá dẹ̀ máa ń gba owó orí. Tẹ́ bá gba owó orí, kò túmọ̀ pé ẹ ta ọmọ yín fún wọn. Tí wọ́n bá gba owó yìí lọ́wọ́ yín, kò túmọ̀ pé wọ́n ta ọmọ wọn fún yín. Àṣẹ ni owó yìí jẹ́. Wọ́n mú owó orí wá.